That went viral. We have seen dad, that's Mohbad's dad, a young 27-year-old dad, boy that died. We've seen his dad coming out to grant interviews. In fact, one of his interviews today that I heard, he was showing the whole house by all the boys. You know, all those boys in his area in Ikorodu, all of them saying they are fighting for justice. But fighting for justice is different. That's justice for his death. Is different from what they are doing in Ikorodu at this moment. They are fighting for Baba Mohbad's pockets, as far as I am concerned. Because they went to Baba's house today, or maybe they did it yesterday, but I just saw the video today, where they were showing his house. Yeah, showing Baba's house, that Baba is suffering. That all the money Mohbad has been making is for the wife and the wife's family. We even saw Baba's girlfriend, you know that one that came that day during burial that was shouting about the land. We saw her today again coming out to say, hey, Tiri, ẹ wá wo bí, ẹ wá wo tọ̀hún, showing the house to the world, how Baba has been living in poverty. You understand? And Baba was even saying it, that Mohbad doesn't give him money, that he has never given him up to 500,000 at once before. But that we should go and find out that the only thing he has is this house that he built himself. And that the only thing Mohbad did was that land they buried him on. Baba was talking about money. Of course, we talked about the money yesterday, about the 2 million that was donated by Davido, and he said he got only 1 million, and 100,000 was returned to him from the burial committee. I want to ra baby coffin for 1 million naira to burial. Anyways, so Baba was showing his house and saying that he was the one that was advising. Okay, he talked about Mohbad coming to him, that Mohbad told him that he has a land. Pé òun ti ra ilẹ̀, wípé bí 2 acres and 1 plot. And then he asked Mohbad for the papers for the land, and Mohbad said it's with the mother-in-law. And Baba said he told Mohbad to call his mother-in-law, and Mohbad said, no, I can't. To Baba took it upon himself to call Mohbad's mother-in-law. And Mohbad's mother-in-law said, it's only one plot I bought for him. Remember, I said something about those on substance misuse. Some of them that has been confirmed to have mental health issue. They will hallucinate, they go through their psychosis moment, and then they say things that never happened. So it could be that he said that, so I'm not sure if Baba was saying the truth. But the thing is that I want to talk about here, it's about Baba and Mama. These are people that brought Mohbad to this world. But two of them are seems to be like this at this point in time. That we need them to be like this. We need them to be united for them to get the real justice Mohbad demands. We have seen a lot of videos going viral about a particular artist that is signing young guys, young boys, young girls into his label because of drug peddling, substance peddling. Don't let me use that word. So we have seen somebody that they said he's been alleged, which is Naira Marley, has been alleged to be grooming children into this illicit business. So we know we are working on it, and we all want all Nigerians to stand up against this injustice on the children. Don't forget, this is our youth. This is our tomorrow. These are tomorrow leaders. Naomi, can you help me turn that thing on the fire? Do you know how to do it?
Right now.
Yeah, please. So their future belongs to them now. But if this future is being ruined by set of people using them for their own advantage, which is about their pockets, money in their pockets, They are destroying lives. I'll still play a woman's voice that said her son, a DJ, was taken in by Naira Marley. Alleged ni o. All things you're hearing from my page are alleged ni o. They are not yet confirmed because not investigated. But we are saying it, we are reading what they are saying, and we are broadcasting what they are talking about. Now, this father and mother, that's Mohbad's mother and father, that we are still talking about, are fighting over his property. As far as I'm concerned, Baba is talking about Mohbad not building house for him, Mohbad not giving him enough money. His wife is the one who is in charge of his property, 5-month-old baby having the properties, be careful, having the properties name, property in his name. That is what Baba is concerned about. And that is where the concern is. Where I said that why was he so much in a hurry to bury that boy? He was so much in a hurry, he's not a Muslim, that they had to go and buy baby coffin for him. He was so much in a hurry that it was raining and they buried him in a clay, because that place looks like a clay. It's red sand. Wọ́n dẹ̀ mú ọmọ lọ́mọ, a whole celebrity. Of course, that's another story for another day. For all of them that are living fake life, that's another story for another day. But for this father, we felt there are more to the issue of him burying his son hurriedly. Now, father is claiming property. He's fighting over property. The wife's family have come out, they have come out to talk about it that, look, this thing never happened. You know, Baba is just, sis, I don't understand. Can they start giving them money? Can we not? We don't know who is saying the truth now. Yeah, I don't know. That's the problem. Baba is saying that gbogbo property, below, the wife is the one enjoying it. What I can deduce from that father's thing, because there was a song this guy released that we never, like I told you, I never heard about that boy. Ògo àwọn ọmọ wa ò ní yọ nínú sàárè, kò ní bá wọn nínú sàárè. Ògo àwọn ọmọ yín ò ní bá wọn nínú sàárè ní orúkọ Jésù. Our children's destiny, our children's goodness, our children's achievement will not meet them in the grave in the mighty name of Jesus. Now, this guy, I never knew him when he was alive until he died. Before we started hearing Mohbad, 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 I never knew who Mohbad was. I'm not an hip-hop person. I love Wasiu. The only music you can hear me is Wasiu Ayinde. But maybe that's just it. But then, at least I can still hear Naira Marley. I hear his name. I hear Pop Daddy. I know their names, but I might not pin their music into what they sing. You understand? But the truth still remains that that guy, I never heard his music. But when he died, you understand? When he died, we were able to hear his name everywhere. That's why mo sọ pé ògo àwọn ọmọ wa ò ní bá wọn nínú sàárè. Yeah, they said Baba said he buried the boy because ní fojú sunkún ọmọ is not good because he's a young person. That's not. It might be his thought as at that time, but it was the wrong step he took. Just off it, just off the gas here. You understand? It was the wrong step he took as at that time. Because no matter what, this is a celebrity. He died in a suspicious way that we can't even start talking about it. Why blaming the father for giving order for his son's burial? Why will he keep the corpse? It's a young Yoruba man. Obisoya Olushola Victoria ma. It is wrong, ma. Sincerely, we still stand by it. For the fact that the wife, Tobi Mofun, was demanding for autopsy. And then, ma, what you're saying this, why is it that the first thing Baba was talking about is about property? Nígbà tí ọmọ yẹn gan ò tí wọlé. Because his girlfriend was the spokesperson that was on the, she was loud about it, about the property. So forget about it. Baba might be confused at that time, but he needed to have done an autopsy on that boy. He's a young boy that died in a suspicious way. And with all the things surrounding him before his death, one would have thought that Papa would just wait and calm down.
Don't forget, this is a young guy that belongs to all. Kò ń ṣe pé bóyá èèyàn kan tó jẹ́ bàbá ẹ̀ nìkan ló bímọ, ọmọ gbogbo ìlú ni. So, and I believe the wife has a say on the death of her husband. No matter how small ìyàwó jẹ́, she has a say. You know what I mean. So that's that. Now, Mama, on her own side, we've not heard about Mama. Everybody has been saying, and then bending his head in the corpse. Abba, ó ti pọ̀ jù now. You understand? Everybody has been asking, where is Mama? Where is Mohbad's mom? Mom, we've not heard anything about her. Is she dead? They said, is she dead? Or has she just gone into, you know? And everybody was like, ah, kí ló ṣẹlẹ̀? Mama da, Mama da. And all of a sudden, we saw Mama today coming out to talk about herself. But no, the boy wasn't a Muslim. Don't forget, in his song, in one of the lyrics of his song, he said, Mama, that he has been suffering, yeah. Mama has been missing for 10 years. Baba sent me to poly, but I never go class. Baba, as you know, like that's the real lyrics of his song. How he was owing landlord, how his dad did this and all that. But Mama has been missing for 10 years. That is the thing. Where was Mama at that time? When this boy was in his prime age and he needed a parent, he needed a mother to nurture him. Ìyá tó máa tọ́ sọ́nà nípa ìgbésí ayé. Baba can do, and he even said it in his music, in his lyrics, that stepmother no care. Stepmother no care. That ìyàwó tí bàbá òun gbé wọlé gan, ó ń fìyà jẹ òun ni. He said it in his music, loud and clear. Do you understand? Mama left. That's why I'm not going to blame Mama too much. One of our great mothers sent a message to me about Mama and was like, ah, she felt for Mama oh, because people are abusing Mama. I said, ah, mommy, people will abuse Mama. Mama has been absent in this guy's life for too long. She only came back when he became somebody in life. And you know, our children, they tend to love mothers no matter what we do. We'll sell things to them and they will buy it. Mama was missing in his life when he needed her most. There are some ages that children are, that they need nurturing of a mother, of a parent. But once they miss that in you, forget about it. Baba will do little. Baba will not be home 24/7. And maybe that was why he sang that song. Mother, stepmother no care. Stepmother they maltreat. But if it was you, the mother yourself, that is training your child, that is taking care of your child, ẹ jọ ń mu gàrí, ẹ jọ ń ṣe, you know it's your child no matter what. You pay for your child, you nurture your child the way you want. Ayé bàbá ọ̀tọ̀. The way a father will train a child is different from the way a mother will train a child. Ìyá máa tọ́ ẹ sọ́nà ni. Do you understand? So Mama coming online now because people are now saying, ah, ah, ṣé kò níyàá ni? Ṣé kò níyàá ni? Doesn't make any sense to us. I'm sorry. I am not pitying any of them for what they are saying online. Do you understand? Because Mama is out now. She's the one enjoying. And that is the problem between Mama and Baba. Baba is feeling that he was the one that trained Mohbad when Mama left him at age 7. What mother leaves a child at age 7 and walk away? Whatsoever tí bàbá yẹn ò bá sọ, there are some men that you cannot please. No matter what you do.
They make life miserable for you. Of course, or they were young, wọ́n kàn lóyún fúnra wọn, and they were living together. But Papa, the boy said he never saw his mom for 10 years. So probably he was 17. He was 17. Welcome and tell baby. He was 17 when his mother came back into his life. When she left when he was only 7 years old. Almost 7 years old. Tó fi sílẹ̀ nílé ọkọ. No matter can ọkọ yẹn tiẹ̀, if the man says, "Get out of my life, I don't want to see you again, don't touch my daughter, my son, or all the children you have for me," only that means mama left and got married to another person. Oh, there is no way you will not look back to check your children. Because if it is true that you were still checking him, he won't think that I never see mama for 10 years. Ẹnu ẹ̀ láti gbọ́ nínú orin ẹ̀, nínú lyrics ẹ̀. Where were you? Mommy that was crying this afternoon, our good mother. Where were you when the boy needed you most? 7 years, almost 7 years. Ó yìí wà tó jẹ́ pé ìyàwó tí ọkọ ẹ̀ bá fẹ́, the woman that has come home will use igbá igbá tó gbá lórí. Lọ ṣe kinní kan fún mi, lọ ṣe kinní kan fún mi. Àti rírú ẹ̀ rí. I grew up in a polygamous home. My own father, tó bá ti fẹ́ yìí tó rí, when you are not good, he will go away. Ọmọ ìsàlẹ̀ Èkó ni wá, I told you. My mother left us there. She went to get married to another person. My father brought another person in. And what did we see? I would share a story. She had a child that time, a newborn baby. And I was the only one taking care of that child. There was a day she went to shop and I took the child. I was feeding the child. You know when the baby, because I do see them that they do, wọ́n máa ń rọ ọmọ, ṣe mọ̀ tó máa rọ ọmọ. And I was rọyìn ọmọ, mo wá gbórí ọmọ yẹn, mi náà wá ń fún ní food because the child refused to eat. The woman came. If you see the beating, if you see the beating of my life, she was saying, "Hey, you want to kill my child because all the other ones have how many? 1 1 1 for your father. It's only me that has two and your mother, and you want to kill." Ah, see beating. And that was what we were going through when my mother was not there for us. Just like any other home. Wọ́n ní màá ṣe bí ìyá kò lè dàbí ìyá tó bí ni lọ́mọ. Màá ṣe bí bàbá kò lè dàbí bàbá tó bí ni lọ́mọ. Except ẹni tó yẹ pé Ọlọ́run wà nínú ẹ̀ gangan gangan. Àwọn ẹlòmíì wicked to the extent pé tí ẹ fọmọ sí wọn lọ́dọ̀ tí ò tiẹ̀ kì í ṣe ìyáálé àbíyàwó abayé ọmọ yẹn jẹ́ ni. So you left your own son, 7 years old, mommy, mommy that wore black this afternoon. Olapeju Ogunjobi, please, I want to pin your comment. You said don't blame the mother. My father didn't let our mother take us away. I was 6 years old. You are right, ma. But was your mother not looking back? Listen, when my mother left, she left us with her father. Yeah? But she was always there, coming to see us. Even though my mother was a politician in Lagos Island. Tí n bá dárúkọ ìyá mi, ó gbayì jù, ó gbajúmọ̀ kú, ọmọ ìsàlẹ̀ Èkó ni. But she was always coming to see us. Was your mother out of your life totally? As at that time that you're talking about? I'm very sure it is not possible. Because ká ní ìyá yín fi yín sílẹ̀ ni. Ọlápẹ́jú, God bless you. She looked back. Ìyá tó wo ọmọ dàgbà ló ń pè yẹn. Ó lè wà nílé bàbá ẹ̀ kẹ́lòmíì máa tọ́ ẹ. But ó mọ̀ pé àwọn ọmọ mi wà níbì kan, every weekend máa lọ rí wọn. Tí bàbá bá ní kó má rí wọn, wàá pariwo fáyé gẹ́gẹ́ bí abiyamọ gidi. For her to have looked, I mean, left for 10 years and not looked back, that means she was in a man's house and she was enjoying herself. Probably the man was rich enough and she was having children for the man and she was just enjoying her life as a new bride.
And she didn't want anything to do with èyí tó bí fún bàbá yẹn. He reconnected with the mother when he was 17 because father said she left him when he was only 7 years old. And when the guy was singing, he said, "For 10 years, I never saw mama. Mi ò fi ojú kan ìyá mi." What a mother is that? Let's assume the mother was even out of the country. No matter what, wàá máa pe ọmọ ẹ. Wàá máa ju lẹ́tà sí. Wàá máa bá sọ̀rọ̀. No matter what it is. Màmá wá sun ẹkún lẹ́nìí. Wọ́n ní wọ́n láwọn ti kú. Àwọn ò kú o. Ọlọ́run má ṣàwọn ló kú o. Abiyamọ làwọn, àwọn kì í ṣàbíagbá. Màmá sun ẹkún. Àánú màmá gan ṣe mí. Bísí Ọ̀jọ́mọ, you said please don't judge. You don't know their circumstances surrounding their family situation. You are very right. Like I told that mom, my mom that called me. Ẹ mọ àwọn ìyá yẹn, àwọn ìyá alálùbáríkà tó pé wíẹ̀ ti ṣẹlẹ̀ sí wọn, táwọn náà ti ní experience ní ọkọ. I am not judging. I am just saying the ideal. Let's assume I'm just saying the ideal. No matter what, ọkùnrin náà máa ní ó ń fi ọmọ sílẹ̀ ní òun bojú wẹ̀yìn. Ọkùnrin tó bá dẹ̀ bojú wẹ̀yìn gan, ẹ̀yìn máa bá jà. Not obìnrin, ọmọ tó dẹ̀jẹ̀ sí lórí. When you think about the 9 months, no matter what, mo lọ́mọ tó ń ṣẹ̀ mí tí máa bínú sí. But no matter what, máa wo ọjọ́ tí mo dẹ̀jẹ̀ sí. Máa ro oyún tí mo gbé for 9 months. Máa ro ọyàn tí mo fún, máa wo wàhálà tí mo ṣe lé lórí. Máa yìí máa ṣàdúrà fún. What do you say about Otedola first child? They took the child away from him. I don't know the person. Do you understand? No matter what, màmá ló wá sunkún lẹ́yìn. Ẹ wo màmá, màmá ké o. Ah, màmá sunkún. Ẹkún yẹn pọ̀.
Ayọ̀ bá mi.
Kí ni yẹn ń wọnú kínní?
Mi ò kú o. Mo wà láyé, mo wà láyè.
Please.
Ṣùgbọ́n ta ló gbàdúrà ẹ̀ kí ni ọmọ kò jó kó wá máa sọ̀rọ̀?
Màmá ló ń sọ̀rọ̀ yìí o.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, kò sí nǹkan kan tí mo mọ̀ o.
Màmá ní ẹ wò. Màmá rèé.
Ṣùgbọ́n mo mọ̀ yí pé ẹni tó bá pa ọmọ mi, ikú ọmọ mi, ikú ẹ̀ ò ti ọwọ́ Ọlọ́run wá.
Kò tí gbogbo wa gan mọ̀ mò ń bọ̀.
Ènìyàn ló pa ọmọ mi. Ẹni tó bá pa ọmọ mi, inú ilé ò ní, inú ilé ẹ̀ máa gbóná, ogun máa jà á.
Ẹ bá jẹ́ a gbọ́ màmá yẹn tán. Ẹ jẹ́ a gbọ́ màmá yẹn tán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ká gbọ́ màmá yẹn tán. Please don't call yet. It's not time to call. Let's just hear the woman. Me lè get me lè connect him. Oh, Jesus is Lord. Kọ́là máa fọ́ yín lórí gbẹ̀yìn ni. Wàláì máa rí fọ́ yín lórí gbẹ̀yìn ni. Ẹ jẹ́ a gbọ́. Máa fọ́ yín lórí gbẹ̀yìn ni. Wàláì. Ṣé kí n fọwọ́ kọ́là wá lórí gbẹ̀yìn?
Pé ẹni tó bá pa ọmọ mi, ikú ọmọ mi, ikú ẹ̀ ò ti ọwọ́ Ọlọ́run wá.
Ẹ má tí ì pé ẹ jọ̀ọ́.
Ènìyàn ló pa ọmọ mi. Ẹni tó bá pa ọmọ mi, inú ilé ò ní, inú ilé ẹ̀ máa gbóná, ogun máa jà á, ọ̀fọ̀ máa ṣe ògo ọmọ wọn nínú ìdílé wọn, bó ṣe máa wọ mi nìyẹn o. Àtẹni tó pa àtọmọ ẹ̀, torí wọ́n dá mi lóró. Bí òkú mo wà láyé o, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ kí n máa sọ̀rọ̀. Kí ni mo fẹ́ sọ nípa ọmọ mi? Kí ni mo fẹ́ sọ? Ṣùgbọ́n mo mọ kọ́kọ́ tí mo fẹ́ sọ pé láti ayé náírà ni mo ti mọ̀ ọmọ mi ò ní ìsinmi o. Ọkọ ọmọ mi ò balẹ̀. Gbogbo ìgbà tí wọ́n parọ́ oríṣiríṣi mọ́ ọ, Mi ò lè sọ̀rọ̀ torí wọ́n fún mi lágbára láti sọ̀rọ̀. Mo béèrè lọ́wọ́ ọmọ mi pé kí ló ṣẹlẹ̀. Mo sì pe ọmọ mi ní àárọ̀, ó fún mi lówó pé kí n lọ sí hospital. Hospital yẹn ni mo ti pè é. Ló ní mọ́mì, nǹkan máa ń ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n wá mú tọ́rọ̀ ṣẹlẹ̀, kò sí bẹ́ẹ̀ o, studio ló wà tó lọ kọrin. Ṣùgbọ́n gbà tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ lé ló sáré wá. Mo wá bí pé kí ló ṣẹlẹ̀ gan-an? Ó ṣàlàyé, mi ni mo bí ẹ. Èmi láyé ẹ̀, mi dẹ̀ lọ́rùn ẹ̀.
Nana.
Ó ní mọ́mì, nǹkan tó ń mọ̀ pé òun wá láti òun kò gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ lòún ṣe wá. Ó ní wọ́n ṣàkó àwọn lọ. Ó ní ṣùgbọ́n omi náà fún òun mu tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ sóun mọ́.
Ẹ má bínú jà.
Ó ní omi náà fún òun mu tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Ìgbà yẹn ni mo ti kò sí.
Gbà yẹn làwọn ti kò sí.
Ìgbà yẹn ni mo ti kò sí, ẹ gbà mí.
Ẹ gbà mí.
Mo dúró, kò síbi a máa máa sá kiri ní èmi àtọmọ mi.
Ẹ ń sá kiri.
Ó ti kú, ó rí mi, èmi ò rí. A máa máa sá kiri ní, kò lè sùn. Ìbẹ̀rù, ìfòyà ní Promise fi kú.
Promise lórúkọ bọ́bọ́ yìí máa ṣe.
Àyà jíjá ti pọ̀ jù.
Ẹ fi Promise sílẹ̀.
Tó bá yẹ kó lọ sí ṣòmí kan, kò ní lè lọ. Wọn náà náírà bọ̀. Ojoojúmọ́ náà nà án. Kò sẹ́ni tó máa pè mí, àwọn tó máa pè mí gan mi ní mọ̀.
Debbie touch.
Wọ́n kàn ní ọmọ mi o, wípé Mohbad o, èmi gan mi ò ní sinmi o, títí tí Promise fi kú. Ìbẹ̀rù, ìfòyà ni mo wà kó tó kú yìí. 10 days ni mo lò nínú ilé ẹ̀.
Kábíyèsí o. 10 days lẹ lò nílé ẹ̀.
Àgbà tí màá jọ Sátidé ni mo kúrò nílé ẹ̀. Àgbà tí màá gbọ́ òkú ọmọ mi ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, a jọ sọ̀rọ̀.
She left him in his formative years.
Kò ju wákàtí kan lọ, wọ́n pè mí. Èmi gan ni mo tún pè. Wọ́n pè mí pé mọ́mì, òun ò ní ṣòkú ọmọ o, òun ò ní ṣòkú ọkọ o. Mo ní kí ni? Inú ilé ẹni mo wà yìí, ṣó yẹ kí tún máa wà nínú ilé ọmọ mi lè wọ bẹ́ẹ̀?
Inú ilé ẹ̀ làwọn wà yìí.
Wọ́n ṣàbẹ̀ mí pé kí n wá jó, kí n wá ni. Ẹ gbà mí, ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí, ẹ̀yin abiyamọ.
À ń gbà yín, màmá.
Ẹ̀yin abiyamọ, ẹ gbà mí, gbogbo ọ̀rọ̀ tó ń sọ irọ́ ni. Wọ́n ló ya wèrè, ẹ̀ mọ nǹkan tó ń pò ní ya wèrè ni.
No, bóyá ló ní mental health issue.
Promise ya wèrè, ó ṣèyàwó, mo ṣèyàwó fún.
Mental health issue lọ́nà ló ní mi ìròpọ̀n ló ya wèrè.
Ó bímọ. Ìyẹn èèyàn ẹ bẹ̀rù Ọlọ́run, ògbòrò kú ọ̀run.
Torí substance. Torí substance.
Ọmọ mi ò ya wèrè o.
No, torí substance ni màmá, kò ṣe pé ó ya wèrè.
Tó bá sọ pé ọmọ mi ya wèrè, ẹ̀jẹ̀ àwọn tó sọ pé ya wèrè, ẹ bá mi pè wọ́n, hospital wo ni wọ́n lọ tó fi sọ pé ya wèrè?
Àní substance misuse náà sọ, substance misuse.
Hospital wo? Wọ́n ṣàná hospital tí wọ́n lọ, gbọ́ hospital tó ń lò tó fi ní ya wèrè, result wèrè dà?
They sang in parables.
Ẹjọ́ ẹ gbà mí o, ọmọ Nàìjíríà, abiyamọ ọ̀run àtàbíamọ ayé, ẹ gbà mí.
Kẹ́hìndé Boríṣadé, ẹ ṣé sà.
Mi ò kú o, mi ò kú o, ṣùgbọ́n mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ó fọmọ sílẹ̀ o, ó fìyàwó sílẹ̀, àdúrà wa bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wa bẹ̀, èmi náà wà bẹ̀.
Ó fọyàwó sílẹ̀, gbogbo wa la mọ̀. Ẹ̀yin náà wà ń bẹ̀.
Mi ò kú, ẹ gbà mí, mi ìríyàwó, mi ìrọmọ.
Ẹ rí ìyàwó àtọmọ náà ṣe bẹ́ẹ̀ wà ń lé wọn.
Ẹ ṣàánú mi.
Ẹ ti gbàgbé ní bàbá.
Ẹ wá bí abiyamọ ṣe ń ṣe. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Àṣàyè náírà ni mo ti mọ̀ pé Promise ti ní wàhálà.
Wàhálà ti wà.
Ọmọ mi ò gbádùn ara ẹ̀. Mi ò parọ́ fún yín o.
Naira Marley.
Ó ti kú báyìí. Kò sẹ́ni tó rèmi àti yín, ṣùgbọ́n Ọlọ́run wo gbogbo wa, ó dá èmi àti yín. Ibi tí Promise ń lọ, mò ń lọ síbẹ̀ o.
Gbogbo wa là ń lọ.
Gbogbo wa pátápátá là ń lọ síbẹ̀.
Agbára Ọlọ́run.
Ẹ jẹ́ ká bẹ̀rù o.
Kò ní yá. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ̀dẹ̀ bẹ̀rù òkú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ̀rù tó bá gbé Promise lè yọ sí wa ní kókó yọ sí wa, kó wá ṣàlàyé ọ̀rọ̀ yìí.
Kó wá sọ nǹkan tó pa á.
Ọmọ mi ò yá wèrè. Gbogbo ọ̀rọ̀ tó sọ láti jọ ọjọ́ yìí, ó tún wá sọ pé ọmọ mi yá wèrè, ó ní mental problem.
Kò yá wèrè. Kò yá wèrè.
Ẹ gbà mí. Ayé náírà mi mẹ́tò jẹ́ náírà. Ìgbà tí mo rí Promise ni mo ṣẹ̀ṣẹ̀ mẹ́tò jẹ́ náírà.
Ah, Naira Marley.
Ẹ gbà mí o. Wọ́n ti finá ọmọ jó mi o. Wọ́n ti kọ́ mi lẹ́yìn ọkọ́. Ẹ̀yin ọmọ ológo, ẹ gbà mí. Ẹ̀yin ìyá tẹ́ dọ́mọ ológo, ẹ gbà mí. Ẹ̀wọ̀n kan tó fọmọ ológo mi ṣe. Orí ò fọ́ o, ẹ̀dùn òtún o.
Kábíyèsí.
Orí ò fọ́, ẹ̀dùn òtún. Kò sí nǹkan kan tó ṣe tó fi lọ sí ṣò. Ìkòròdú náà dẹ̀ ló ti lọ ṣe ṣò. Ẹ gbà mí, mi ò ní agbára.
The wife is in the house, so she hasn't seen that. Okay.
Àwọn olùfẹ́ gbèjà mi.
Gbogbo Nigerians máa gbèjà ọmọ tó kú.
Gbogbo Nigerians wọ́n ti dìde láti gbèjà ọmọ tó kú. Màmá, Ọlọ́run á rọ̀ yín lójú, á jẹ́ kí àwọn ọmọ tó kù kán jẹ́ àjẹmọ́nú yín. Ṣùgbọ́n I still stand by it. Kí bàbá ọmọ kó ní kó má fi ojú èèyàn kó kàn kọ́kọ́ pé kí n wo bí stepmother ṣe ṣe, that I could see the way the stepmother was speaking, loud and clear, that what was the relationship between Baba and the lady, or the circumstances that led to their separation. Like I said, a lot of things can lead to anybody's separation. But ṣó wojú wẹ̀yìn as a mother? Look, it's different from pé I left my man's home and I left the children with the man and I'm checking on them. The children will not say, my mom left me for so, so years. Yes, you can call in now. Yeah. Hello, sir.
Ẹ ká sọ ẹgbẹ́ mi sórí speaker.
Ẹ wà lórí speaker, live and direct.
Ṣẹ́rí, kò sí relationship tó ẹ yàrá gbọ́, kò sí relationship tó fẹ́ wà láàrin, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ. Èèyàn méjì ló ń bímọ. Ẹ gbọ́ kí èèyàn kan bímọ rí? Ẹ kẹ kọ́kọ́ dáhùn ẹ̀. Ṣàpẹ́lẹ̀ kan sọ pé kẹ má judge.
Bẹ́ẹ̀ ni, sir.
Kẹ má judge nítorí ẹ̀ tún lè judge.
Bẹ́ẹ̀ ni, sir.
Anybody, not only in Nigeria, in America, in London.
Yes, sir.
Téèyàn méjì bá bímọ, ẹ̀ méjèèjì lẹ ní access sí ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo parọ́?
Definitely.
Anywhere in the world.
100%.
Ẹnì kọ́kọ́ ló bímọ, èèyàn méjì ló bímọ, ọkùnrin àti obìnrin ló bímọ.
Bẹ́ẹ̀.
Màmá ẹ̀ torí ẹ̀ ni mo sọ pé màmá ẹ̀ ti kú. Tí ò bá kú, báwo ló ṣe lè fọmọ ẹlẹ́fọ̀ọ́ kú 10 years?
10 years tó ní rí.
Àwọn ẹlòmíín náà dẹ̀ máa wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe program yìí lọ́wọ́ tí wọ́n ń gbọ́, táwọn náà fọmọ wọn lẹ̀ for 10 years, for 5 years.
Kọ́ padà.
Ọkùnrin yẹn ò láṣẹ láti sọ pé kó má lọ wọ́ ọmọ ẹ.
Láyé.
Obìnrin yẹn náà ò láṣẹ láti sọ pé kó má lọ wọ́ ọmọ ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣóyè yìí, ìyẹn lèmi fi kọ́ síbẹ̀ nígbà tẹ́ ń sọ lẹ́ẹ̀kan pé mo ní màmá ẹ̀ ti kú, ìkó wà láyé, ó kú bọ̀, ó wà láyé bí ẹ tó ti kú.
Bí tí ó ti kú.
Báwo ló ṣe lè fọmọ ẹ lẹ̀ for 10 years? Ṣé bọ́lọ́pàá wà lé ayé? Wà á dẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó fẹ́ lọ wọ́ ọmọ ẹ̀, àwọn ọlọ́pàá tẹ́lẹ̀ ẹ̀ lọ. Ó fọmọ lẹ́yìn lẹ̀ náà tó mo rí íńtánẹ́ẹ̀tì wá láti sọ̀rọ̀, láti kígbe. Igbe yẹn kò yẹ ti ké before. Ṣé ń gbà sí Àjọkẹ́?
À ń gbọ́ sà, à ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n, kò ṣe ti ké igbe tó ń ké nísìn, kó ti ké before.
It's something funny.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ọmọ yẹn máa ń kọrin, orin ẹ̀ dùn gan. Sóye yín, ọ̀pọ̀lọpọ̀ ló mọ orin ẹ̀, bọ̀ wọn ò mẹ́ni tó kọ́.
Yes, sir. Ah, kábíyèsí o.
Ẹ̀yin náà mọ orin ẹ̀, ẹ̀ mẹ́ni tó kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sórin ẹ̀ tí wọn kì í jó ní party.
Lọ́ọ́ máa yẹ kó gbọ́ ọmọ wa kókó jáde nígbà tá a kú tán.
Tó ti yé yín, kò sẹ́ni tó lè sọ pé òun ò mọ orin ẹ̀. Any party in America, in London, anywhere in Nigeria, wọ́n ń gbọ́ orin ẹ̀. Wọ́n ò lè ṣe party kọ́ máa kọ orin ẹ̀, bọ̀ wọn ò mẹ́ni tó kọ́. Ṣẹ̀pẹ̀ tó bá kàn sí gbórin kan, àwọn èèyàn kan máa jó ni. Wọ́n pa ọmọ yẹn ni. Àwọn ọlọ́pàá tó bá bẹ̀rẹ̀ investigation wọn, wá parí ẹ̀. Wọ́n ò ní fún public ní report l'Amẹ́ríkà wo, wọ́n máa fún public ní report tí wọ́n máa fi parí ẹjọ́ yẹn.
Our number. Auntie Dele, where is our number?
Àwọn ọlọ́pàá wa, wọn àwọn ti ṣe investigation.
Can somebody type our number?
Ìjẹ́ tó bá parí investigation tán, tí wọ́n máa jáde ibẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni àwọn ti charge wọn sí court, ibẹ̀ yẹn ló máa parí.
Bẹ́ẹ̀ni.
Torí John ni bọ̀bọ̀ tó ń pè ní Sam Larry yẹn tó yẹ yí.
Bẹ́ẹ̀ni sà.
Ó bí ní pé òun láwọn bàbá nígbẹ̀jọ́, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, owó máa di.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ọlọ́pàá Nàìjíríà, kọmíṣánná Nàìjíríà, gbogbo wọn bí wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀.
Yeah. Eléyìí ò rí bẹ́ẹ̀.
Ṣé ti ní pẹ̀lú yẹn ò ṣe? Ó bí ní pé òun pa, òun máa gbé, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Auntie Olórí, ẹ̀yin náà, okay. Thank you, Yola. I love you, ma.
Àwa ni ká wá challenge àwọn ọlọ́pàá sóye yìí ipe kan bring ẹ̀ tó pamọ́ yẹn tó book.
Yeah. I've pinned the number.
Tó bá mọ̀ sáwọn ògbó àwọn ọlọ́pàá yẹn ló pa tó bá ti wá ẹ̀ tó bá ti fi jẹ tó pa kán dẹ̀ lọ ṣe autopsy report bóyá wọ́n fún ní poison mu.
Can you see the pinned number? Yola pinned our number. Yeah.
Ó simple now.
The number is +44 74 6625 7385.
Kí lẹ wí?
It's WhatsApp only.
Kí ẹ wọ́n máa mẹ́tọ́ pa,
Àti pin ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
wọ́n máa mọ̀ nǹkan tó pa.
Bẹ́ẹ̀ ni sà.
Káwọn ọlọ́pàá kan máa report fún public, ó tọ́ kan tó ṣẹlẹ̀ rè, wọ́n mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́.
It's pinned down. Yes, sir. Ẹ ṣé gan sà.
Tí wọ́n bá ti ṣe wọ́n ṣiṣẹ́ kankan o, tí wọ́n report fún public, àwọn ti ṣe investigation, àwọn ti parí, wọn ní charge anybody to court. Ó kú gbé nìyẹn.
Ah, fact ni ọlọ́pàá máa ń lò.
Ṣé bóyá kó jẹ́ nìyẹn? Mo mọ̀ sọ̀rọ̀ fáwọn ọlọ́pàá yẹn náà ni káwọn náà, àwọn náà bọ̀ wá fún public ní report.
Fact ló máa ń lò.
Mo like nǹkan tí kí lorúkọ ẹ̀ ó interview ọlọ́pàá kan ní, I think it's 2 or 3 days ago.
Have you seen the number?
Oh, man tó wà Canada, Daddy Freeze.
WhatsApp only. Thank you, Auntie Dele. Auntie Dele, ẹ pin ẹ.
Sóyè yìí, Ẹ̀hẹ́n, jẹ́ ká máa wò bí wọ́n máa fún public ní report. Màá sì pè Daddy Freeze because ó ní láti máa fún ọ ní report bí ẹjọ́ ṣe ń lọ, bí everything ṣe ń lọ, bí investigation ṣe ń lọ, kọ́ máa bo investigation mọ́lẹ̀ Tó bá ti rówó.
Bẹ́ẹ̀ni sir. Láyé. Gbogbo ẹ̀ náà kò sọ̀rọ̀ owó nílé.
30 million fún wọn kọ́, 20 million fún wọn kọ́, 50 million fún wọn kọ́.
This one has to do with the whole world.
Àti Àjọkẹ́, ṣé mo pa arọ́?
But it has to do with the whole world. Àwọn ọmọ ẹ wo lè ní ìsìn, àwọn ọmọ Ìkòròdú, they are now all over the place carrying placard that they want justice. Instead, the mother and father are fighting over property.
Member àwọn court ni ọmọ yẹn ti sọ náà.
It is well.
Okay, even in America, tó bẹ̀rẹ̀ kí ni tó bá kó, okay, ẹwà àwọn fúbọ́là sóye yín, tó bá kúrò ní club eléyìí.
Àǹtí Délé, ṣé mo pin number yẹn? Bá mi wò, is it pinned?
Àbí ṣé mo parọ́?
Yes.
Ṣé àwọn club wà lọ́dọ̀ yìí tó ń play ball?
Bẹ́ẹ̀ni.